Ẹ wá dákun, ẹ̀yin tẹ́ ẹ gbé bàbá Agbódegbà, tẹ́ ẹ gbé wá ìlú Ìbàdàn, ẹ̀yin náà lábí léèrè o, are we safe? Ṣe é sùọ́ pé ká fọkàn balẹ̀, ká lọ sùn, ká fọwọ́ sí pillow? Ẹni ó jí panla kọ̀ parọ́ o. Ẹni ó fapá ya, ẹni abá pa lọ́wọ́ ẹ̀, òun ló fapá ya o. Ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ yìí, ẹ̀rí ti dé, evidence tí ò rújú. Kí ló jọ payín pọ̀? Ibo lẹ ti jọ rìn? Bẹ́ẹ̀ ọba jẹ́ni tí wọ́n ti jọ ní connection tipẹ́tipẹ́, ó kò easy láti gbé èèyàn láti north wá south west láì jẹ́ pé connection kan ti wà láàrin wọn.
Allah.
Àti pé irú èèyàn bí ìgbín ní rí gbìn yẹn, bọ́mọ líle bá dé ìlú kan, ọ̀dọ̀ àwọn ọmọ líle ẹgbẹ́ ẹ̀ ní ọ̀wọ̀ sí. Bẹ́ẹ̀ ni eré bá wọ̀ ìlú kan, ọ̀dọ̀ àwọn ẹni rí ẹgbẹ́ ẹ̀ ní ọ̀wọ̀ sí. Ṣé ká fọkàn balẹ̀? Are you assuring us of our safety? Kí ló fà tí mo fi wí bẹ́ẹ̀? Alukurani kan sọ wípé ẹni tí wọn bá ṣàbòsí fún, Ọlọ́run ò deny rẹ̀ láriwo. Sáà safe? Ṣé gbogbo ilẹ̀ Yorùbá safe? Kí ló jẹ́ awí bẹ́ẹ̀? Ẹ lọ wò tán ilẹ̀ Yorùbá. Àbá wà ní Yorùbá country lọ́wọ́lọ́wọ́ báyìí ní àbá tí wà Nàìjíríà. Tó bá jẹ́ wípé àwọn tí wọ́n fẹ̀sìn bojú tí wọ́n fi da Old Ọ̀yọ́ Empire rú, ká ní wọn yọjú láti da Old Ọ̀yọ́ Empire rú báyẹn, àbá wà ní Yorùbá country tẹ̀sẹ̀sẹ̀ ń jà fún sìn.
Allah.
Àwọn country tí wọ́n bá bẹ́ẹ̀, tí àwọn òyìnbó bá lórí pé wọ́n maintain empire wọn, wọ́n ń dórúkọ rẹ̀ dè ní lára rẹ̀ ní Mali. Mali Empire ó ti lọ, Mali country ló wà lẹ́nu, àtàwọn country bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn èèyàn yìí náà ní ẹ̀dá ru ẹ̀sìn ní wọ́n fi bójú o. Wọ́n mọ̀ pé mùsùlùmí ń bẹ ní Old Ọ̀yọ́ Empire, wọ́n tẹ̀ wọ́ bẹ̀, wọ́n da Old Ọ̀yọ́ Empire, wọ́n fọ́nrán Yorùbá ká forever. Lẹ́nu wa ò fi kò dè ní. Àwọn èèyàn yìí náà ní wọ́n fẹ̀sìn bójú, wọ́n wọlé. Lèmi fi máa ń sọ wípé ẹni tí ó bá sọ pé òun ó sí ẹ̀sìn, you must try to know the certain part of political religion politics. There is a difference within religion and politics of religion. Ìyàtọ̀ ń bẹ láàrin ẹ̀sìn àti òṣèlú ẹ̀sìn. Òṣèlú àti kówó sápò ń bẹ. Àwọn tí wọ́n ń ṣe bandit, ṣe torí Ọlọ́run ni wọ́n fi ń ṣe ni? Wọ́n ṣe torí Ọlọ́run, torí kó kálukó lè kó dọ́là pamọ́ ni. Kò sẹ́ni tí ń bá wọn ṣe tí ṣe lọ forever. Wọ́n ṣe fúngbà díẹ̀, wọ́n á fi ẹ̀ mass wealth, wọ́n á kówó jọ, àwọn náà dẹ̀ lọ establish síbòmí. Ṣèkáwù tí wọn ló kú, ta ló sọ fún yín? Sẹ́ẹ̀rọ̀kù rẹ̀ tẹ́ fi kàkó ti kú? Ó possible kó jẹ́ pé time tiẹ̀ ti expire, wọ́n lè change ẹ̀kọ́ bá tiẹ̀ lọ bòmí kó tó máa lọ báyìí nígbà tẹ́lẹ̀ kò dẹ̀ ní tó ní finger print ẹ̀ lọ́wọ́. Ó possible kó jẹ́ pé orúkọ tí wọ́n mọ̀ mọ̀ yẹn kọ́ lórúkọ ẹ̀. Irú ẹ̀ ló wá ló ń ṣẹlẹ̀ pọ̀ yìí. Ee, àwọn kan ń bẹ lókè, wọ́n ń tàbọn.
Wọ́n ń tàbọn.
Wọ́n tún wọlé Ìbàdàn. Àwọn kan ń bẹ nílẹ̀, wọ́n ń tàbọn.
Wọ́n yìnbọn.
Àwọn kan ń bẹ lókè, wọ́n ń tàbọn.
Wọ́n ń tàbọn.
Àwọn kan ń bẹ nílẹ̀, wọ́n yìnbọn.
Wọ́n yìnbọn.
Àwa òkúkú lọ́ta lọ́wọ́ bẹ́ẹ̀ lé.
Bẹ́ẹ̀lé bá.
Láyé wá ìdú ọba ẹ̀dá.
Ọba ẹ̀dá.
Ọlọ́run pẹ̀tù sí wọn lọ́kàn. Kárí mú mi ká lè rojú sádì ní Olúwa.
Àmín o.
Ká lè rojú sádì ní Olúwa mi. Ká lè rojú sádì ní Olúwa mi o. Ká lè rojú sádì ní Olúwa mi. Ká lè rojú sádì ní Olúwa mi.
Ẹ̀yin tẹ́ ti wọlé, ẹ bá mi share 20 20 times. Ọlọ́run ó share òre kan yìí.
Àmín.
Ẹ like, ẹ bá mi comment, ẹ wá bá mi mọ, ẹ bá mi follow page yìí. Ọlọ́run ó follow yín lórí òwe.
Àmín.
Ilẹ̀ Yorùbá nìkan ní gbogbo àgbáyé, ilẹ̀ Yorùbá nìkan ni mo mọ̀ tó gbàgbọ́ yìí pé tí ìran òun bá lè parẹ́ kó parẹ́, tí ìlú òun bá lè parẹ́ kó parẹ́, ẹ̀sìn tó ń gbèrú ní ò gbọ́dọ̀ parẹ́. Ànábì gbọ́n jù nílò, ànábì òṣèlú ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ní àwọn olùfàtì, nígbà tí ànábì wọ̀ lù Mákà, tí wọ́n lọ confront ẹ̀ ní pé ìrẹ́ ànábì ntí Sáàdù, ṣé ìwọ ló gbé Sáàdù àtàwọn ọmọ ogun dìde káwá pa ìran rẹ rẹ? Ẹ bá mi tẹ like and love, like and love. Wọ́n ní ṣé ìwọ ló gbé Sáàdù dìde kó wá pa ìran rẹ rẹ, kó wá da ẹ̀jẹ̀ àwọn ọmọ ìyá rẹ sílẹ̀? Ẹni tó lọ lídìí wọn pàdé ànábì jọ náà kò béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ ẹ̀, ọ̀rọ̀ ìlú ẹ̀ ló béèrè, ọ̀rọ̀ ọ̀ràn ẹ̀ ló béèrè. Sí wọn ló ní nítorí ẹ̀sìn rẹ ló ní kó wá pàlú rẹ rẹ? Ìwọ ló ní kí Sáàdù ọmọ sọ pé al-yawma yawmal malhama, ọjọ́ òní, ọjọ́ tẹ́jẹ̀ àwọn ọ̀tá rẹ ọmọ sàn gẹ̀ǹbàlà. Tá a lọ́tà rẹ? Ìbá wa tá a jọjọ́ mọ̀ ìlú ẹ̀ ni, ìbá wa tá a jẹ́ràn rẹ ni, sáwà lọ fẹ́ parun. Ànábì ní kàdábà Sáàdù, irọ́ ni Sáàdù pa mi ò wí bẹ́ẹ̀. Al-yawm yawmal malhama, ọjọ́ òní, ọjọ́ tí màá ṣàánú gbogbo ẹ̀yin ràn mí.
Sallallahu alayhi wa sallam.
Man dakhala dara Abi Sufyan fahuwa aminun. Ọ̀tá mi tó le jù lónìí, Abu Sufyan ni, àmọ́ kan náà àwọn olórí ìlú mi. Ọ̀tá mi tó bá sá wọlé ẹ̀ lọ, mi ò tó bẹ́ẹ̀ kí n fọwọ́ kàn án. Kèfèrí ní Abu Sufyan gbà náà. Kí ló dé tà níbi ọ̀nà mọ́gàjì ìlú ẹ̀? Kí ló dé tó ọ̀nà ọba ìlú ẹ̀? Kí ló dé tà níbi ọ̀nà ìlú ẹ̀ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀? Kí ni sẹ́yìn tẹ̀ ń ṣe bí wèrè? Tẹ̀ wá believe pé bí ìlú yín bá lè bàjẹ́, ó bàjẹ́, bí ìran yín bá lè bàjẹ́, ó bàjẹ́, kẹ́sì ọlọ́wọ́ sá mọ́ bàjẹ́, ẹ ṣí èrè ni.
Ẹ fẹ́ mẹ̀sìn jàǹdàbí lọ ni.
Sallallahu alaihi wasallam.
Bí Saudi bá sẹ̀sìn bẹ́ẹ̀ ṣe wí yìí ni, Saudi Arabia ò ní bẹ́ẹ̀ dì ní. Gbogbo àwọn neighboring countries tí Saudi Arabia bá jagun tí ẹ jẹ́ Lárúbáwá, ṣé ẹ sọ fún yín pé ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀ jáde ni? Ọ̀rọ̀ ẹ má ba ìlú mi jẹ́ ni Saudi gbé jáde. Ó gbé jáde, ó finish wọn. Nígbà òní gbàgbà wọn fẹ́ ká Ìránù, ó gbé Amẹ́ríkà mọ́ra, máa bá àwọn jùmọ̀ Ìránù kọ́ má bàbí lásìjẹ́ sí. Ọ̀rọ̀ ẹ̀sìn ní àǹfààní, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ ìlú ni. Ó ní wàá tọ́ ni mí nàlẹ́ yìí máa Allah ó di ẹni tí ò fẹ́ràn ìlú ẹ̀. Allah ó di ẹni tí ò fẹ́ràn rẹ̀, ẹni tí ò fẹ́ràn rẹ̀. Bẹ́ẹ̀ bá dá ogun lẹ̀ nínú ìbá bàjẹ́, sẹ́ẹ̀ lérò pé Saudi Arabia ó gbà yín láàyè níbo? Sẹ́ẹ̀ lérò pé àwọn north wọ́n gbà pé mùsùlùmí gidi ní ni? Mélòó yín ló lè kírun fún wọn tí wọ́n tó lẹ́yìn ẹ̀? Mélòó yín ni wọ́n gbà pé lè kó àwọn ní kéwù? Mélòó yín ni wọ́n gbà pé ní ìmánì? Mélòó yín ni wọ́n gbà pé mùsùlùmí gidi ni?
Allah.
Ẹ̀yin wá dúró lórí pé bí ìran yín bá lè bàjẹ́, ó bàjẹ́. Ẹ wá ń gbé àwọn agbódegbà, ẹ ń gbé wọn wọlé. Ẹ wá ní àwọn pariwo nílẹ̀ Yorùbá tí wọ́n ti pariwo láìmọye ìgbà pé ẹ lọ gbogbo ògbóró lẹ̀ Yorùbá, gbogbo ẹni tí ń ṣe ọ̀kadà nígboro, wọ́n ṣe Yorùbá. 90% wọn north yẹn ti wá. Àwọn north sì máa trust ara wọn tí wọ́n bá fẹ́ lọ accord. Gbogbo àdúgbò ni wọ́n mọ̀, gbogbo léèyàn ńláńlá ni wọ́n mọ̀. Wọ́n mọ̀ gbọ́n kálukú wọlé, wọ́n mọ̀ gbọ́n kálukú jáde. Kódà estate tí wọ́n ní access sí, wọ́n mọ̀ yẹni tí ń gbénu estate. Àwọn tí wọ́n ń gọ̀kadà tẹ́lẹ̀ yẹn, wọ́n ìwá ṣe Yorùbá, nọ́tànà ni wọ́n. Nítorí ogun bá wá dé, bẹ́ẹ̀ bá lè sápò nígboro, bẹ́ẹ̀ bá dẹ́yìn ìlú, ẹ bá wọn Fúlàní tí wọ́n ti ta kínní ní màálù wọn bẹ́ẹ̀. Ìbò lókùn tí wọn Yorùbá ọ̀gá ìgboro tẹ́ẹ̀tún lẹ́ control ni. Àwọn Ìbò ti ra gbogbo ìgboro tán. Ibẹ̀ lẹ́yìn tí wàá wà mọ́ rí pé no, báyé bá lè bàjẹ́, ó bàjẹ́, kẹsì Ọlọ́run máa bàjẹ́. Ọ̀sẹ̀sìn Ọlọ́run ní space ni. Ṣé ẹ sọ fún ẹ pé wọ́n ìrún ìsìn láti kí space ni? Àbí wọn àwọn aláìní làákà ìwò ni? Ẹ ẹ̀ dẹ̀ ṣe gbogbo ẹ̀ nítorí nǹkan kan ju torí owó lọ. Wallahi law kana lil kalbi malun ma najasati.
Làlágàbù bíkẹ́lì bí dìní jìlálà. Làlágàbù bíkẹ́lì bí dìní jìlálà.
Bẹ́ẹ̀ bá rí dọ́là lára ajá.
Lẹ́gbẹ̀ẹ́ lílì kẹ́lí bí mẹ́lùn máa nàjà
Bẹ́ẹ̀ bá rí dọ́là lára ẹlẹ́dẹ̀, bó ṣe ya ẹran abèwọ̀ tó yẹn, ìsìnlẹ̀ máa pè ní ẹlẹ́dẹ̀ àdínì. Sẹ́ni gbogbo àwọn tí wọ́n da yẹrù lẹ̀ bá rìn lẹ́ ń pè wọ́n lé yàn rí. Àwọn tí wọ́n kírun mọ́sálásí, ẹ̀ka fara wọn, ẹ̀sọ́ wọn ti kèfèrí. Àwọn tí wọ́n jẹ́ ọmọ jẹ́ jọmọ ìlú yẹn, tí wọ́n jẹ́ lẹ́sìn Christianity, ẹ láwọn gángan lẹ́fẹ̀ẹ́ rí, ẹ lẹ́fẹ̀ẹ́ rí àwọn oní traditionalist. Ẹ lọ bá àwọn míì ṣe láwọn tó jẹ́ pé ní ogun bá dé, wọ́n identify yẹn bẹ́ẹ̀ kì í sára wọn. Èmi orúkọ wọlé ẹ̀ fún mi tán, irun kí ló tu lára mi? Gbogbo dọ́tà tí ń dìtẹ̀ mọ́ mi, mi ò wálẹ̀ mú lọ òkè. Alhamdulilayi, kì í sọgbọ́n mi. Tá a bá tètè pariwo bá ìran Yorùbá, ogun ti dé bodè, wọ́n ti gbàlejò ọ̀ràn àti gbàlejò ọ̀ràn lẹ̀ Yorùbá. Ẹ tètè, àwọn tí wọ́n gbé àlejò yìí wá, ẹ tètè mú wọn, ẹ má kí orúkọ wọn jáàm. Tó bá di pé wọ́n kidnap èèyàn nígboro, ẹ tètè mọ̀ wọn. Ẹ̀sìn tí wọ́n gbé dání ó yàtọ̀ sí Islam tiwa. Ọ̀tọ̀ ní Islam tiwọn, ọ̀tọ̀ ní Islam tiwa. Babaláwo náà ṣe ìwọ lọ dáná ni? Ọlọ́run yà kàtó bá ní ọ màdúrà àwọn atẹ́ ń pè ní kèfèrí ní ṣé gbogbo wa iná lọ́nà wà ní ẹ máa lọ.
Lẹ́gbẹ̀ẹ́ lílì kẹ́lí bí mẹ́lùn.
Ọlọ́run jẹ́ ọba aláforíjì sí.
Máa nàjà àti.
Púpọ̀ Ẹ dákẹ́, kí ni túmọ̀ àforíjì Ọlọ́run?
Allah.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ṣe rí yìí lọ́lọ́run bá lọ rí ni, kò ní ṣẹ́kù ẹyọ ẹnìkan láyé. Làwọn yóò akíkú lọ́wọ́ náà tàbí tó ní mi ẹ̀m máa tara kàlẹ́ yìí àmì dábàá. Ọlọ́run ní tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe burú tó lè wọn, Ọlọ́run burú ni, kò ní ṣẹ́kù ẹyọ ẹnìkan láyé, torí kò sí èèyàn ẹyọ kan láyé.
Allah.
Ta ni yín bolẹ̀ ti kẹ́sìn wa? Ta lọ́kọ yín lẹ́sìn? Kí ni ó jẹ́ àtètè pariwo? Àwa kan bẹ́ẹ̀ tẹ́ ẹ ti máàkì ló jẹ́ kí n máa bí yín léèrè yàtọ̀ fún ti gbogbo ọ̀ràn Yorùbá tẹ́ ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn. Ṣé àwa tá à ń ṣe wá sí ẹjẹ́ àjọ máa gbé lálàáfíà sáà sẹ́ẹ̀fù? Bá a bá ń bára wa jà bíi ká kúkọ́ o lọ́dọ̀ tí yín kọ́ o, kò sábúrú tẹ̀ tí wòwò mí tán wà láyọ̀ náà nínú àmì.
Allah.
Mi lè ka ya burú. Mo fẹ́ gbà nǹkan dáadáa kan lọ́dọ̀ ẹrú Ọlọ́run kan l'Àbújá. Ẹrú Ọlọ́run yẹn, àwọn kan bá mi níbẹ̀. Mo kó bẹ̀ tán, lẹ́nu yẹn á sọ fún mi pé abẹ tí nǹkan Islam ní kinní àwọn èèyàn yín dẹ̀lẹ́ ìṣe mùsùlùmí, wọ́n lè ṣe mùsùlùmí. Wọ́n á ní kó bí àwọn Yorùbá ẹgbẹ́ mi tí wọ́n jẹ́ mùsùlùmí, kó bí àwọn míì léèrè tí wọ́n ṣe irú àwọn yẹn. Ó ní wọ́n bá yín jẹ́ gan o. Kódà wọ́n ti gba kinní yẹn fún ẹlòmíì, àmọ́ wọ́n fún mi ní tọ́ dáa ju tiẹ̀ lọ.
Allah.
Kí ló dé? Àwa tí a dá ń ṣe wá sí ẹjẹ́ àjọ gbé lálàáfíà sáà safe lọ́wọ́ yín, sí àwọn ọmọ wa safe, sí ìran wa safe lọ́wọ́ yín pẹ̀lú tẹ́ gbé wọ̀lú yìí o. Kí ló jẹ́ wí bẹ́ẹ̀? Àwọn tẹ́ ẹ lọ join pẹ̀lú wọn, ìgbàgbọ́ wọn ni pé anybody tí ò bá ṣe àkídà, irú methodology báwọn ṣe ń worship, ideology táwọn gbé wá, anybody tí ò bá ṣe àrẹ, wọn ní kì í ṣe mùsùlùmí lọ́dọ̀ àwọn. Ṣé gbogbo àwọn tí wọ́n ti kú Kí ànábì ò tó dé, ayé ti ń bẹ over 5 billion kànábì tó dé. Gbogbo àsìkò fitira tí ọ̀sán ànábì láyé, ṣé gbogbo wọn yẹn náà inú náà ni gbogbo wọn lọ lásìkò fitira tí wọn rà ànábì kankan jíṣẹ́ fún wọn? Kí ni túmọ̀ aláàánú tọ́lọ́hún jẹ́? Ntí ó wàá jẹ́ ká pariwo bẹ́ẹ̀, president tiwa o la fi gbọ́dọ̀ fi ẹ̀mí wa kọ́ yín lọ́rùn. Ntí bá ń bẹ lọ́wọ́ èèyàn tá a fẹ́ gbà ilẹ̀ lè block pé a má rí gbà níwọ̀n àgbà tọ́lọ́ bá ti mọ̀ pé nǹkan yẹn wúlò fún wa ní ayé. Ntí bá ń bẹ lọ́wọ́ èèyàn lè block. Bóòlù ẹ̀sẹ̀ ní block ẹ̀mí wa, bóòlù ẹ̀mí wa ò sì ní bọ́. Gbogbo àwa táwọn wá àlàáfíà, bóòlù ẹ̀mí wa ò sì ní bọ́. Àwọn èèyàn yìí smart débi pé wọ́n wọlé sí àwọn traditionalist lára, traditionalist ó sì dọ̀tá yín lójú ẹsẹ̀, towótowó, tóògùn tóògùn, tí gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀. Wọ́n bá wọlé sẹ́lẹ̀sìn Christianity mi lára, yọ gbàgbé gbogbo tẹ̀ tí lọ sí ní dáadáa. Tí wọ́n bá wá ní kí ló dé tí ń bà lẹ́rù tó fi sọ wípé sẹ́mi àwọn dé, sẹ́mi tèmi dé, ẹ̀mí bàbá Mùdírù ńkọ́ sóde lọ́wọ́ yín, ọ̀gá wa nù. Gbogbo àwọn tí wọ́n jọ bẹ́ẹ̀, sẹ́mi wá dé lọ́wọ́ yín. Tẹ́ bá ní kí ló dé tí ń ṣe bẹ́ẹ̀, ní May 2025 tá a wà bẹ́ẹ̀ ní Katsina, àfáà kan bẹ́ẹ̀ tí wọ́n pè ní Mustapha Aliyu Unguwa lóko rẹ̀. Irú wáàsí táwa ń ṣe yìí lòun náà ń ṣe. Ó ń ṣe wáàsí ẹ má bá Kírísítẹ́nì jà, ẹ má bẹ ẹlẹ́bọ jà. Wáàsí tóun náà ń ṣe nù, ẹ tẹ̀lé tí Kùránì yín wí. Wáàsí tí ń gún wá ń ṣe nù. Wọ́n kidnap ẹ̀, lẹ́yìn ọjọ́ karùn-ún wọ́n ṣe fídíò bí wọ́n ṣe dúnbú ẹ̀. Wọ́n dúnbú ẹ̀ bí ẹran ni. Wọ́n tún wá dúnbú ẹ̀ àti pàkọ́ ni ẹ ti dúnbú ẹ̀. Àwọn èèyàn yìí ni ẹni ẹgbẹ́ wá bàdàn, àwọn èèyàn tí ń protect ni, àwọn ni wọ́n dúnbú Unguwa ní Katsina ní May tá mẹ́bẹ̀ yìí náà ni. Ẹ wá ní àfọkànbalẹ̀, bó o la ṣe fẹ́ fọkànbalẹ̀? Ẹ jẹ́ tó mú mi wá. Wọ́n tún pè kan ní Imam Maru ní Zamfara. Wọ́n fi máa fọ́ orí ẹ̀ níbi ọ̀jáde mọ́sálásí, ẹnu ọ̀nà mọ́sálásí ni wọ́n fi máa fọ́ orí ẹ̀ sí, nítorí pé ń ṣe wá sí ẹ má ṣe bandit, ẹ má ṣe Boko Haram, kò bófin Ọlọ́run níta nẹ́bí wíkọ́ lélẹ́yìí, ẹ má dojúlé ń Kírísítẹ́nì, ẹ má dojúlé traditionalist. Wọ́n fi máa fọ́ orí ẹ̀ sẹ́nu ọ̀nà mọ́sálásí ni. Ẹ lọ ka record. Number 3 ní Yobe, wọ́n pè kan ní Goni Aizao. Wọ́n tún bò náà, àfáà ni, ìmáàmù ni, wá sí ẹja gbé lálàáfíà lòun náà ṣe. Number 4 ní 2021, ìmáàmù kan ní Niger State, ìbọn ni wọ́n fi já ìfún ẹ̀. Wọ́n bá níbi títí ń ṣàdúrà lọ́wọ́, wọ́n sì fìbọn já ìfún ẹ̀. Ní 2024 ní Zamfara, ìmáàmù kan wọ́n pa bí ìgbà tí wọ́n ń pa ẹran ni. Wọ́n tún pe ìmáàmù kan ní ìmáàmù Abu Anas. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti pa nílẹ̀ Haúsá. Àwọn èèyàn yìí wá ní èèyàn tì í, ẹ wá lẹ́rù ọmọ bà wá. Níta àwọn náà sì fi bẹ̀rẹ̀ ní káwọn lébẹ̀lì gbogbo ẹni tí ò bá wọn ṣe pé kèfèrí lélẹ́yìí, nǹkan kírun ni kèfèrí lélẹ́yìí, ẹ má kírun lẹ́yìn ẹ̀, eléyìí ọmọ kéwú kọ́mọ kankan nu kéwú, eléyìí ò tiẹ̀ gbẹ́sìn yé, eléyìí ọmọ tàwíìdì. Ní tí wọ́n fi kó wọn lọ́bẹ̀ jẹ́ ní Haúsá nìyẹn. Wọ́n fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ tí wọ́n dàgbà mọ́tò ní àwọn ìwọ̀n correct. Àwọn nílẹ̀ Yorùbá correct. Bó lẹ́sẹ̀ nílé wa kó lẹ̀ Yorùbá à níbo mi ta lọ.